Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmigbọ́nmi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbọ́nmi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mowó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní ẹ mo tún gbé tuntun.
Portable, Portable. Anybody wey know Portable for this industry, make una help me go warn am.
Yé Wùmí jẹ́ bẹ́ẹ̀ ṣe báyé lára Adébóyè jẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin lẹ báyé lára ìyàwó Gbẹ́ngà Adébóyè, ẹ̀yin lẹ báyé ẹ̀jẹ̀ dèní.
Òun ni Lati Abdulateef Lawan, ẹni tí Lizzy Anjorin fẹ́ sìn, bàbá àwọn ọmọ tí mo bímọ méjì fún ni.
Ẹ káàsán, ẹ rọra o. Gbogbo Nàìjíríà ni mò ń kí báyìí o. Àti Nàìjíríà àtòkè òkun, mò ń kí gbogbo yín o. Èmi làbúrò bàbá Fọlá o, torí bàbá ẹ ti.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ kú àbọ̀ sórí ètò Lágbo Òṣèré. Ọ̀rọ̀ Fọlá Tinubu, báwo ló ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkọ tí Lizzy Anjorin fẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí? Ọ̀rọ̀ yìí ó mà ti fẹjú kẹ̀kẹ́. Kí ló dé tí Ìyábọ̀ Òjó ṣe ń wá gbogbo ọ̀nà láti máa tako Lizzy Anjorin? Ẹ wò ó bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mohbad rèé o, ó tún gbé nǹkan míì yọ lọ́wọ́ tí a wà yìí. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìròyìn lẹ́gbọ̀ọ́ lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Èwo ni ká gbowó ṣó? Ká má lè lọ sí ṣò tá a gbowó rẹ̀. Ohun tẹ́tẹ́ ò bá ní jẹ́ kó máa gbọ́dọ̀ fi rin mú. Òun lọ̀rọ̀ tó dá lérí Portable o. Ó gba owó ṣó tán, ó wá kọ̀ kò lọ ṣó. Àwọn yẹn bá wá ka mọ́lé, àwọn náà Portable o, ìnà yẹn ò da, ìnàkúnà náà àlùbami. Tẹ bá rújú Portable, ẹ̀yin kan á ṣàánú ẹ̀ tó mú di èrò ilé ìwòsàn. Ṣùgbọ́n kò wá tó síbẹ̀ o, ẹlòmíì tún fẹ́ na Portable lẹ́ẹ̀kan sí o. Ó ní gbowó promotion of music lọ́wọ́ òun, kò tún bá òun promote orin òun. Ẹ ríran wò lé ní máa túṣu désàlẹ̀ kòkò fún yín lórí ètò Lágbo Òṣèré. Bákan náà, ọ̀rọ̀ Mohbad ibo ló dé gan-an? Ṣẹ́yìn ò notice kankan lórí ọ̀rọ̀ Mohbad ni? Ẹ̀rọ ìléwọ́ ìyẹn fóònù tí Mohbad ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibo ló wà báyìí? Ẹ tún wá wo eléyìí, àtìgbà tí wọ́n ti rókòtì ní ilé ẹjọ́ kòrónà nígbà tí wọ́n jẹ́jọ́ lọ, tí wọ́n jẹ́jọ́ bọ̀ lọ́tún lọ́sì, ìgbà wo gan la tún fẹ́ padà lọ sí ilé ẹjọ́? Àti wípé kí ló dé tí bàbá Mohbad ṣe tún sọ wípé òun fẹ́ gbiná wojú ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad láti ìgbà èwe Ibrahim Owódùnní tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy? Kí ló dé tí bàbá Mohbad tún ṣe fi ọ̀rọ̀ léde báyìí? Ha! Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamdulilayi rọ́bì alamin, ògo ni fọlọ́run lókè ọ̀run wípé a dúpẹ́ bẹ̀kọ́ òkun lọ́wọ́ ọba Yá Latif tó fi àánú rẹ̀ ṣọ́ Mr Ibu wálé láyọ̀ àti àlàáfíà. Kò jẹ́ tuntun mọ́ wípé wọ́n ti gé ẹsẹ̀ kan Mr Ibu lọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Mr Ibu wọ́n ti dé sí ilé wọn lórílẹ̀‐èdè Nàìjíríà láyọ̀ àti àlàáfíà. Báwo la ṣe mọ̀? Kí ni àwọn èèyàn sọ lẹ́yìn tí ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ṣe àbẹ̀wò sí Mr Ibu?
Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lénìí. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́ lórí ni o. Mo tútù dé o gẹ́gẹ́ bí atọ́kùn yín lórí ètò Lágbo Òṣèré ní dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí ìkànnì ẹ̀yẹn YouTube wa kẹ́ lè máa rí àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ọ̀dà láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ibo ni kí n ti bẹ̀rẹ̀ báyìí? Bí ẹ̀rù bá kan òkè, bó bá kan lẹ̀, ó tún níbi tá à ń gbé gba. Ọ̀rọ̀ kìdẹ̀ ń tóbi títí, ẹnu náà là á fi sọ. Ìlú ò lè tóbi títí kí apá orò má ka irúfẹ́ ìlú náà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìyá níwẹ̀ tí wọ́n ń wá kiri láti jọ́ yìí, wọ́n mà ti rí ìyá níwẹ̀. Ta ló rí ìyá níwẹ̀? Ṣé lótìtọ́ àti lódodo ní agbo òṣèré yìí? Ṣé lótìtọ́ àti lódodo ní ìyá yìí sọnù tí wọ́n ń wá wọn káàkiri? Bóyá wọ́n sọnù, bóyá wọn ò sọnù, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn lénìí. Ṣùgbọ́n ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ yìí tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń pòǹgbẹ láti gbọ́ tipẹ́tipẹ́. Kódà àtẹ̀jíṣẹ́ ń fi àtẹ̀jíṣẹ́ ṣe kí ni wọ́n fi ránṣẹ́ sí mi, wọ́n fi orí gbárí wípé níbo lẹ bá ọ̀rọ̀ Mr. Ibu dé Okafor, ibo lẹ bá ọ̀rọ̀ ẹ̀ dé, John Okafor, ibo lẹ bá ọ̀rọ̀ wọn dé. Nígbà tí èmi náà ṣe iṣẹ́ ìwádìí tí mo kàn sáwọn èèyàn kan tí mo mọ̀ wípé wọ́n lè súnmọ́ Mr. Ibu dáadáa, torí ọ̀pọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ la máa ń rí lórí àwọn ẹ̀rọ ayélujára káàkiri wípé à Mr. Ibu o, ẹ mọ̀ pé ìgbà kan ni wọ́n ro ikú sí Mr. Ibu wípé Mr. Ibu ti jáde kúrò láyé, Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí èrò ibi kó ṣẹ lórí Mr. Ibu. Ṣùgbọ́n lẹ́nìí mo láyọ̀ láti sọ fún yín wípé Mr. Ibu ti dé sí ilé rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún Mr. Ibu. Lára ọ̀pọ̀ iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún Mr. Ibu, lára rẹ̀ láti rí i pé wọ́n gé ẹsẹ̀ Mr. Ibu kan lọ. Mi lè gbàgbé ọjọ́ yẹn, November 6 làwọn mọ̀lẹ́bí rẹ̀ sọ di mímọ̀ pé wọ́n máa ti gé ẹsẹ̀ Mr. Ibu lọ, tí gbogbo á bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ àdúrà ránṣẹ́ sí Mr. Ibu. Kódà lórí ọ̀rọ̀ Mr. Ibu gan, ẹ rí pé ìyàwó Mr. Ibu àti Jasmine ọmọ Mr. Ibu, kódà wọ́n kọ̀yìn síra wọn lórí pé wọ́n fi owó tí wọ́n fi ránṣẹ́ sí Mr. Ibu, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n ń dà á síbì kan. Ọ̀rọ̀ yìí kódà ó yọrí sí ilé babaláwo bá ṣe ń gbọ́ lórí kíni, lórí ọ̀rọ̀ owó. Wọ́n wá ń ṣe competition láàrin ara wọn. Bí ìyá bá tọ́jú bàbá Mr. Ibu lẹ́nìí, ọmọ náà á tún ṣe bẹ́ẹ̀ kí wọ́n lè mọ̀ wípé àwọn ń tọ́jú bàbá yìí. Ṣùgbọ́n lọ́kàn ara wọn, wọ́n fi ń ṣe kíni, wọ́n fi ń ṣe competition ni. Ibẹ̀ kọ́ ni mò ń lọ, àyàbá ni gbogbo yẹn. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún yín lẹ́nìí wípé ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré, Eric lórúkọ rẹ̀, Ken Eric, ó ṣe àbẹ̀wò sí Mr. Ibu, ó sì fi léde sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀. Eléyìí ló fi ìdí ẹ̀ múlẹ̀ pé lótìtọ́ àti lódodo Mr. Ibu ó ti padà sórílẹ̀‐èdè Nàìjíríà ní ìlera pípé. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ò tí ì sọ fún wa bóyá ó sì máa padà lọ àbí kò ní padà lọ síbi tó ti wá láti máa tẹ̀síwájú nípa ti ètò ìlera rẹ̀ tí wọ́n ṣe fún un. Ẹ má gbàgbé pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ṣèrànlọ́wọ́ fún Mr. Ibu. Ibi tí ẹgbẹ́ kan tó jẹ́ àjọ olùrànlọ́wọ́ NGO tó jẹ́ ti Saraki, Abubakar Saraki, tó jẹ́ ọ̀kan ẹni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan. Ó ṣe bẹ́ẹ̀, àjọ rẹ̀ ìrànlọ́wọ́ yẹn NGO, wọ́n dìde ìrànlọ́wọ́ fún Mr. Ibu. Gbogbo yẹn ó wáyé, ó ti lọ, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídúró yìí, ìlera pípé ti dé bá Mr. Ibu o. Ẹ jẹ́ ká dúpẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí gbajúgbajà òṣèré yìí, ẹ bá wọn yọ̀, ẹ bá wọn dúpẹ́. Ajá tó lọ sílé ẹkùn ni àbí ẹran tó lọ sílé ẹkùn tó dé láyọ̀ àti àlàáfíà, ẹ bá mi kí o. Mr. Ibu làwọn ọ̀pọ̀ lára àwọn nǹkan tèmi náà kọ́ lára Mr. Ibu ni pé ó ti pẹ́ tí wọ́n ti ń gbógun ti Mr. Ibu. Ó ti òun fúnra rẹ̀ sọ, ó ní wọ́n fún òun ní májèlé jẹ, ṣùgbọ́n Ọlọ́run ló yọ òun kúrò ńbẹ̀. Wọ́n ní ojú tó máa bá ní Kalẹ́ kò ní fi àárọ̀ ṣepin. Òun lọ̀rọ̀ Mr Ibu o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Mr Ibu ti ṣe kíni, wọ́n ti padà sílé láyọ̀ àti àlàáfíà. Tẹ́yìn náà bá fẹ́ fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Mr Ibu, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Mo ní kí fi tó yín létí ni kí má bò ó lọ ilé olóró. Mi ìbá láǹfààní láti mú fọ́nrán yẹn, ṣùgbọ́n ti bá mi fi hàn yín, òun lẹ̀ ń wò nígbà tí gbajúgbajà òṣèré Ken Eric tó ṣe àbẹ̀wò sí Mr Ibu ní ilé rẹ̀. Òun lẹ̀ ń wò yìí láti fi yé yín lótìtọ́ àti lódodo pé ìlera ó ti dé bá àgọ́ ara Mr Ibu. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tọ́rọ̀ kàn lórí ètò Lágbo Òṣèré. Èyí tí mo fẹ́ mẹ́nu bà yìí, tí ẹ bá ń bá mi bọ̀ lórí ètò yìí dáadáa, gbajúgbajà òṣèré náà ni Kúnlé Afod. Ó ṣe àbẹ̀wò sí àgbà òṣèré bẹ̀rẹ̀ láti orí Lérè Pàímọ́ Ẹ̀dá Onílé Ọlá. Ẹ mọ̀ wípé lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí bàbá yìí, tí àwọn olólùfẹ́ bàbá yìí fi owó ránṣẹ́ sí Ẹ̀dá Onílé Ọlá Lérè Pàímọ́, lẹ́yìn bí ọ̀sẹ̀ mélòó kan ni wọ́n tún fún bàbá yìí ní ọkọ̀ bọ̀gìnì, èyí tí bàbá ṣe bí ọba tó ṣe kíni, tó ṣe agbátẹrù rẹ̀. Kódà lẹ́yìn ayẹyẹ pé wọ́n fún bàbá yìí ní mọ́tò tán, Kúnlé Afod tún padà, ó tún kó owó bíi ₦500,000 plus, ó tún kó lọ fún bàbá yìí pé àwọn olólùfẹ́ yín sọ pé sẹ́ẹ̀ àwọn mọyì ohun tẹ́ ṣe nínú agbo sinimá la ṣe ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí fún yín láì mọ̀ pé ó kò ìbọn ró ni. Ẹ má gbàgbé Kúnlé Afod yìí náà ló tún ṣe àbẹ̀wò lọ sí ọ̀dọ̀ Tọ́lá Ọládòkun. Ẹ rántí ìyá yẹn, tí ẹ bá mọ̀ ìyá yẹn dáadáa, wọ́n máa bá mi fi hàn yín lójú amóhùnmáwòrán. Ìyá yìí ó jẹ́ ojú tó jẹ́ wípé igba ojú ló mọ̀ ọ́. Ó ṣeéṣe kóun máa mọ igba ojú, ṣùgbọ́n èmi mọ̀ ní gbangba wálé àpé igba ojú òun ló mọ̀ ìyá yìí, àbájọ tí wọ́n ṣe ń pè wọ́n ní gbajúmọ̀. Ṣé ẹ rí wípé ìyá yìí òun ni Kúnlé Afod ṣàbẹ̀wò sí, níbẹ̀ ló ti wá béèrè ìyá níwẹ̀. Ibi tó ti béèrè ìyá níwẹ̀ yìí, àtìgbà náà ni àwọn èèyàn ti ń bá Kúnlé Afod wá ìyá níwẹ̀ káàkiri. Kí ló dé tó ṣe ń wá ìyá náà kiri? Kódà àwọn èèyàn kan tiẹ̀ sọ wípé ìyá níwẹ̀ ti sọnù, wọn ò rí mọ́. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ tí Kúnlé Afod ṣe pẹ̀lú Tọ́lá Ọládòkun nígbà tó ṣe àbẹ̀wò lọ sí ilé rẹ̀, òun rèé. Ẹ̀yin tẹ́ bá láǹfààní láti wo fọ́nrán náà nígbà tí a kọ́kọ́ mú wá sójú amóhùnmáwòrán yín, òun ni wọ́n tún mú wá sí ojú amóhùnmáwòrán yín yìí. Níbi ìpàdé yìí ni Kúnlé Afod ti béèrè lọ́wọ́ Tọ́lá Ọládòkun pé ibo ni ìyá níwẹ̀ wà? Mo rántí dáadáa, Tọ́lá Ọládòkun dá lóhùn wípé àwọn pàdé ní ìlú Ìkirè àbí Ìkìrun nígbà náà tí n bá ṣì sọ, ìgbà tí àwọn pàdé níbi iṣẹ́ kan, ṣùgbọ́n òun ò mọ ibi tí ìyá náà wà lásìkò yìí. Ibẹ̀ ni Kúnlé Afod ti sọ wípé a máa ṣe àwárí ìyá yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyá yìí ó fi ara hàn ní iléeṣẹ́ agbóhùnsí afẹ́fẹ́ kan ní ìlú Ìbàdàn. Ibẹ̀ ni Kúnlé Afod tún lọ dúró de ìyá yìí. Ẹ mọ̀ pé ìwákùwà lobìnrin ń wá nǹkan bẹ̀, torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ibi tó ti ṣo, ibi tí gbogbo ọ̀rọ̀ yìí ti wá, òun ni wípé kí ló dé tí wọ́n ṣe ń pa àwọn ènìyàn tí wọ́n jẹ́ àgbà òṣèré, kí ló dé tí wọ́n ṣe ń pa wọ́n tì, kí ló dé tí wọ́n kì í tọ́jú wọn, kí ló dé jẹ́ pé ìgbà alẹ́ wọn kò ṣe kí ni, kò nítumọ̀ dáadáa bí àwọn fúnra lára wọn ṣe fẹ́ jẹ́ kó nítumọ̀ sí. Eléyìí ni Kúnlé Afod rò pé á tí onírèsí ò bá fígbá mọ́ àwọn yìí tó ti fílẹ̀ kọ́ wọn gbọ́dọ̀ parun ni. Òun ló wá mú kí Kúnlé Afod gbéra nílé rẹ̀ lọ kí ìyá níwẹ̀ gangan fúnra lára rẹ̀. Ó dúró ni o wípé à tí ìyá níwẹ̀ bá máa gbà bí ìbà ìkọjá, mo gbọ́dọ̀ rí ìyá yìí, mo ti mí sí ẹ. Ẹ má yẹ kí n fa ọ̀rọ̀ gùn fún yín. Báwo làwọn méjèèjì ṣe pàdé gan? Kí làwọn nǹkan tí wọ́n sọ? Ìyá níwẹ̀ sọ nǹkan kan nínú fọ́nrán tẹ́ fẹ́ wò yìí. Ó ní ẹ̀yin lẹ gbàgbé wa, ẹ̀yin lẹ pa wá tì. Ṣé lótìtọ́ àti lódodo, ṣé àwọn ènìyàn wọ́n ti pa àwọn àgbòṣèré yìí, ṣé wọ́n ti pa wọ́n tì? Kúnlé Afod náà wá fún ní èsì kan. Ẹ wo fọ́nrán yìí kẹ́lẹ́ mọ́rú èsì tí Kúnlé Afod fún ìyá níwẹ̀.
Kò dáa.
Jìnnà sí àbẹ́yìn lẹ gbàgbé wa.
Ẹ̀yin lè jìnnà sí wa.
Ẹ̀yin lẹ gbàgbé wa.
Tẹ́ ẹ bá súnmọ́ wa ní gbàgbé. Àwọn olóyìnbó ní out of sight is out of mind.
Amen.
Ẹni tí èèyàn bá rí lèèyàn rántí. Bẹ́ẹ̀ ni. Ìyá níwọ̀n ẹ̀rí o, padà wá mọ́ wá o. Mo ti rí wọn báyìí o. Mo rí wọn he o. Àwọn èèyàn ti fẹ́ẹ̀ send message sí mi pa. Kí sáà máa lọ sí Àgídìgbò. Ibẹ̀ ni ìyá níwọ̀n ẹ̀ wà. Mo ti miss yín jù.
Orí ọmí lórí mi, èmi ti ń dáko oko lè bí wá. Ọkọ máa wà lórí ọmí bá ní mo gbọ́dọ̀ roko mú. Èmi tí mo kàwé tí mo gbowó oṣù dàbí omi.
Oko ò ṣe talent yín. Talent yín yẹn gbọ́dọ̀ jẹ padà. Ẹ jẹ gidi sẹ. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ̀yin tiwantiwa, ẹ̀yin colleague mi, lákọ̀ọ́kọ́ ná, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí padà pé màmá síṣẹ́ constantly, every time, because you know she's a talented artist and we have to do that for her. Please, please. Eléyìí tá à ń fi nǹkan kun rí àwọn ọmọ kéékèèké yẹn, ẹ jẹ́ ká party for now. Ẹ jẹ́ ká party, ẹ jẹ́ ká promote àwọn ìyá yìí. She's good and I always love her. Ìyá nílẹ̀.
Ẹ̀fọ́.
Inú mi dùn pé mo ti ẹ̀ rí yìí.
Ṣàngó èékú mo náà ní kánjú kú.
Àmín.
Adóṣù nírọ̀rùn. Ọba èékú láéláéláé ẹni òjòyè ní wàjà.
Ah.
Àwọn láàgùn bọ̀. Nípa mọ́tò ọkọ mi.
Bẹ́ẹ̀ni.
Lálá aláwùrà bí òní wọlé pamọ́ Jésù. Iṣẹ́ tó ṣe lóòrọ̀ òní dùbúlẹ̀ jẹ́.
Àmín. Àmín.
Wọn náà wá nínú sàárè rẹ̀ ọ̀tọ́ ọmọdé Ọlọ́run ní dáyé òbí ọ́. Àfọ́dù ọ̀rẹ́ tì mí.
Máa mo wá yín kàn.
Ọwọ́ ẹ̀ ni mo ti
Mo wá yín kàn. Mo wá yín kàn. Gbogbo nọ́mbà tó ti fún mi, mo ti pé pé kò lọ. Kì í ṣe nọ́mbà tẹ padà fi pè mí yẹn. Wọ́n ti fún mi lóríṣiríṣi nọ́mbà.
Ilé tí mo sẹ́yìn sí lọ́la ẹgbẹ́ rẹ̀.
Ó ìkò lọ. Èyí táwọn wá fi ìgbà tán pè mí, tán fi pè mí yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá.
Ọjọ́ kejì náà mo tó rí wọn tí mo tó fún ọ.
Ẹ fún mi lágbà presenter ẹjọ́. Wọ́n sáré ṣe kúrò àgbàlẹ̀. Ẹ̀dá àwọn àtọ̀gá fẹ́ kọ́ ṣe tẹ́lẹ̀.
Mọ́gàjí wà ráńdì.
Ẹ bá ń pe mọ́gàjì wa. Ẹ bá ń pe mọ́gàjì wa.
Láìdé ńkọ́?
Lè mọ̀ pé yín ni àwọn talent yín yẹn bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yẹn, ẹ já wọn sí.
Ọdún tó mo ti fojú mi kan láti gbà ti ṣe méje méje.
Ilẹ̀ ti ta sí.
Ọjọ́ wo ló lẹ́kùn tó ti fẹ́?
Ilẹ̀ ti ta sí o. Àdúpẹ́, àdúpẹ́.
Àtúbára wa láàyè.
Bẹ́ẹ̀ni.
Kọjá pẹ́gbà tí wọ́n nà mí fẹ́lẹ́fẹ́lẹ́ lẹ wá gbé àwọn òṣìṣẹ́ rí ìyá yìí o.
Àmì
Èmi náà lọ́wọ́ òṣì pé fi kú ṣèdárò rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣe tún gbọ́ ẹni gbóhùn yẹn, ẹ̀yin tẹ́ dóhùn yẹn mọ̀, ó nìyẹn o. À ń bọ̀ àìtí dè. Mẹ́wàá ṣẹlẹ̀ bí níyàn, ó tiẹ̀ ti dà.
Ọkọ̀ méjì méjì ẹ̀rú bà kan.
Ẹ̀yin ní kí ni? Ẹ̀yin.
Ẹni tí ń ṣe lédè
Ẹgbẹ́ níyàwó gẹ́gẹ́.
Àwọn tó
Ẹ̀yin gẹ́gẹ́ níyàwó.
Ó ní òjé màlà.
All right. All right.
Òun lẹ rí yìí, tá a bá sọ wípé iná ń jó lórí omi, ẹbí wa lè rè pé ká lọ kérú ẹ̀ wá. Ṣe rí báyìí wípé Ìyáníwẹ̀ nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà ríra òun àti Kúnlé Afod. Mo wá fẹ́ ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ kan nípa ayé Ìyáníwẹ̀ yìí gangan, àbí kí n ṣe give away ni? Kí lorúkọ Ìyáníwẹ̀ gangan? Ọ̀pọ̀ èèyàn kàn máa ń pè wọ́n ní Ìyáníwẹ̀. Kí lorúkọ àbísọ tí wọ́n sọ wọ́n lọ́jọ́ ìsúná wọn? Kí lorúkọ Ìyáníwẹ̀ gangan? Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ má wàá gbàgbé wípé Ìyáníwẹ̀ yìí ó ti lé lẹ́ni 50 lókè erùpẹ̀. Ó ti kópa níbi àwọn sinimá àgbéléwò tó ti pọ̀ dáadáa. Mo lè rántí pé wọ́n bá Wálé Adénúgà, wọ́n bá a ṣiṣẹ́ dáadáa. Ohun tó jẹ́ kí Ìyáníwẹ̀ stand out, tó jẹ́ kó yàtọ̀ gédéǹgbé láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀, òun ní ohùn yẹn. Kò síbi tẹ́ ti máa gbóhùn yìí tẹ̀ ní mọ̀ pé àá Ìyáníwẹ̀ ló wà níbí.
Ẹ rántí nígbà tí Òjòpá Agogo náà jáde, ẹ gbóhùn náà, ohun tiẹ̀ náà ṣe máa ń gbọ̀n nígbà náà bẹ́ẹ̀ ní arúgbó. Ṣùgbọ́n nígbà náà ọ̀dọ́kùnrin ni Òjòpá Agogo. Ní ibẹ̀ yẹn kọ́ ni mo lọ. Ìyá Níwẹ̀ yìí jẹ́jẹ́ mọ̀ pé ọmọ ìlú Ìbàdàn ni wọ́n jẹ́. Kí Kúnlé Afod tó bá wọn pàdé, wọ́n ń ṣiṣẹ́ ní ilé ìgbóhùnsí afẹ́fẹ́ kan, ìyẹn rédíò kan tó wà ní ìlú Ìbàdàn. Ẹ má jẹ́ kí n dárúkọ ẹ̀ kó má dàbí ìpolówó ọjà. Nípasẹ̀ iléeṣẹ́ rédíò yìí ní Kúnlé Afod, ẹ kú mọ̀ pé abẹ́rẹ́ tó lókùn nídìí ní ìyá Níwẹ̀ ní Kúnlé Afod fi ṣe bẹ́ẹ̀ ló fi ṣe àwárí ìyá yìí. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ fi etí balẹ̀ gbọ́ ohun tí wọ́n sọ dáadáa, mo mọ̀ pé gbọ́. Ìyá Níwẹ̀ sọ pé ẹ̀yin lẹ gbàgbé wa. Kúnlé Afod sọ pé ohun tíyàn bá rí lójoojúmọ́ nìyàn máa rántí, bẹ́ẹ̀ bá rántí nínú ọ̀rọ̀ tí wọ́n jọ sọ níbi tó ti ń fi ọ̀rọ̀ wérọ̀. Ṣé ọ̀rọ̀ yìí ò tako ara wọn? Ṣó yẹ ká máa sọ wípé àwọn ìyá yìí ó dìgbà tá a bá tó máa rí wọn lójúkorojú ká tó máa rántí wọn ni? Ṣé ó dìgbà tó jẹ́ wípé wọ́n á máa ṣe bẹ́ẹ̀, wọ́n á máa wá sí iwájú ilé wa lójoojúmọ́ láti wá máa tọrọ ká tó máa rántí wọn ni? Mo sọ lórí ètò yìí nígbà kan wípé ó yẹ kí àwọn ẹgbẹ́ òṣèré tíátà, ó yẹ kí wọ́n ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tó jẹ́ pé ìgbìmọ̀ yìí yóò máa rí sí ọ̀rọ̀ àwọn àgbà òṣèré tíátà. Bàbá Kọ́ran, ẹ rántí? Ẹ̀yin tẹ́ bá mọ Bàbá Kọ́ran dáadáa, ẹ rò pé ó ti kọ́lé bíi 10, ó ti rọkọ̀ lọ jàǹtìrẹrẹ ni. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín kọ́, ìgbésí ayé bàbá yìí kò ṣeé tọ́ka sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìtumọ̀ ó ti ń dé bá ayé bàbá yìí. Bẹ́ẹ̀ mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé? Àwọn èèyàn tí wọ́n jẹ́ àgbà òṣèré tíátà tó jẹ́ pé ìgbẹ̀yìn ayé wọn kò, Ọlọ́run a kì í gbọ́ bíburú bíburú lẹ́nu abọ́ rẹ̀, má jẹ́ kí n sọ̀rọ̀ tí ò dáa. Eléyìí mo fi ń ké sí gbogbo àwọn àgbà òṣèré tíátà àtẹ̀yin tí a jọ wà nínú sàwáwò yìí, àtẹ̀yin tẹ̀ ń bọ̀ lẹ́yìn wá wípé dákun, ẹ má gbàgbé àwọn àgbààgbà wọ̀nyí. Àwọn ni wọ́n ṣe atọ́kùn gbogbo ohun tá à ń ṣe lónìí yìí. Ẹ má jẹ́ ká gbàgbé wọn torí Ọlọ́run. Ìyá Níwẹ̀, ẹ ti rí wọn báyìí. Èmi ò mọ ìgbésẹ̀ tó kàn o, ṣùgbọ́n mo mọ̀ pé bí wọ́n ṣe ṣe fún Lérè Pàímọ́ tí wọ́n fún lówó rọ̀gbọ̀rọ̀gbọ̀, wọ́n máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún ìyá Níwẹ̀ yìí lẹ́yìn ìgbà tá a rí wọn yìí. Ìyá Níwẹ̀ ò sọnù o. Ẹ̀yin tẹ́ ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri, wọn ò sọnù torí wọ́n gbé, wọ́n sì gbé fúnra wọn wípé ẹ̀ Kúnlé Afod ń wá ẹni tó ti sọnù fún ọdún àlómi tí Ọlọ́run kò dá o. Ẹ má máa ro ohun tí ò dá sọmọ làkejì yín. Ìyá Níwẹ̀ lẹ́rí yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, àbóyá àwọn ọmọ 2000, àwọn 2000 lè má mọ̀ Ìyá Níwẹ̀. Ẹ sọ fún àwọn ọmọ mi yín àbí káwọn ọmọ mi yín kí wọ́n explain fún yín dáadáa ẹni tí Ìyá Níwẹ̀ jẹ́. Wọ́n ní tọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá dẹ̀rẹ̀ bàbá ìtàn ni. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Ìyá Níwẹ̀. A dúpẹ́ pé gbogbo ọ̀rọ̀ Ìyá Níwẹ̀ ó ti débi tó lápẹ̀rẹ̀ lásìkò yìí. Yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. Kúnlé Afod, mo gbé fún ẹ o. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú lórí ètò Lágbo Òṣèré. Eléyìí tí mo fẹ́ mẹ́nubà yìí, ó ní ṣe pẹ̀lú gbajúgbajà olórin tàkásùfé Habib Òkìkíọlá ọmọ Ọlálọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Portable Zazu Zeh. Ẹ rántí ibi tí wọ́n ti ń bó káàdì o, ẹ̀hàn máa wé tìlú àwọn oṣù. Ṣé ẹ rántí? Ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa, ẹ ti máa rántí ẹni tí mò ń sọ yìí. Kódà tí wọ́n bá lè ṣe ìrànlọ́wọ́ fún mi kí wọ́n bá mi fi àwòrán ẹ̀ kí wọ́n fi hàn yín dáadáa. Ẹ mọ̀ pé Portable yìí, gbogbo ọ̀rọ̀ kì í sé lórí rẹ̀, kì í dá lára rẹ̀. Bí ò bá hùwà kan lénìí, á hùwà kan lọ́jọ́ míì. Mi ò lè sọ àmọye ìgbà tí mo ti mẹ́nu bà ọ̀rọ̀ Portable lórí ètò yìí. Ṣébi tó ti ṣe pé ó lọ na mánéjà ẹni tó sáyìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀wọ̀n yan dúdú tó na mánéjà yẹn tí ọ̀rọ̀ di nǹkan míì. Ṣé ẹ rántí ibi tó ti ń bá Koko Zaria tó ti ń bá fà á wípé ìyàwó tóun ti fẹ́ tẹ́lẹ̀, ó gbé ọmọ ẹ̀, ó gbé tira ń tọ́jú ẹ̀, ó pè yẹn lẹ́jọ́ o. Wọ́n bẹ̀rẹ̀ sí fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn. Ẹ rántí Portable náà ló dá gbogbo yẹn náà lẹ́ o. Ẹ rántí ọ̀rọ̀ ìjà tó ṣẹlẹ̀ láàrin òun àti Charles Okocha, tó na Charles Okocha, táwọn èèyàn sọ pé oògùn ló fi nà án, tí yẹn sọ pé òun fẹ́ rematch, tí Portable ń sọ fún pé "Go and die in your house, it's better to die in my house." Ó ní pé òun ò lè bá jà kankan láéláé, nígbà tó bá fẹ́ jà káwọn lọ bá pe Anthony Joshua wá kó wá nà tiẹ̀.
Portable jẹ́ ẹnìkan tó jẹ́ wípé kò kí ń fi àyè sílẹ̀ kó má ṣe nǹkan láàrin ọ̀sẹ̀ kan. Kí ló wá mú mi mú ọ̀rọ̀ rẹ̀ wá lénìí lórí ètò Lágbo Òṣèré? Ẹ mọ̀ wípé mo sọ lẹ́ẹ̀kan wípé ohun tí ẹ̀dá ò bá ní jẹ, kó má ṣe kí ni, kó má fi rún mú. Ohun tí ò tó, má sọ pé ò tó. Ẹ́ tó bá lọ fi èrè ṣe gbajúmọ̀, ìyá ni wàá bá ń bẹ̀. Òun ló dífá fún ọ̀rọ̀ Portable, nǹkan tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Portable gbàgbé ni, ó gbàgbé pé ẹni tó juni lọ ó lè juni nù. Tóun bá ti ń ṣe fún àwọn tó kù, tóun bá mu jẹ, à ó láwọn èèyàn kan tí òun máa ṣe fún tí òun ò dẹ̀ ní mu jẹ. Kí ló ṣẹlẹ̀ sí Portable? Portable gbowó orin ni, ó gbowó show, ó bá fi owó yẹn, ó fi ó lavish ẹ̀, ó fi ń pariwo Zazu. Ẹ má gbàgbé pé Portable ra mọ́tò. Ọlọ́run ló mọ̀ bóyá owó show tó lọ gbà lọ́wọ́ àwọn ẹlẹ́rìí ló fi lọ ra mọ́tò tó wá ń show káàkiri. Àwọn yẹn wá jókòó, wọ́n lúgọ, wọ́n wò ó pé ah, continue ṣówó mọ́tò, owó show tó yẹ kó wá. Àwọn yẹn wọn nígbà yẹn wọn ti fàrọ̀ yẹn. Èmi kàn mo kàn picture bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe rí ni o. Ìbádára kéyìn náà bá mi lọ lórí imagination mi yìí. Nígbà tó ra mọ́tò yẹn, ẹ jẹ́ ká sọ pé owó show ló fi ra mọ́tò, kò dẹ̀ tí lọ fún show náà nígbà náà. Àwọn tí wọ́n pè sí show, wọ́n lè accuse ẹ̀ pé owó àwọn ló fi ra mọ́tò. Ká ní ó ti wá perform nísìn, ẹ̀hẹ́n, tí àbí ká ní kò wá perform, ó wá lọ ra mọ́tò, wọ́n lè accuse ẹ̀. But kò tí ì wá perform, ó ra mọ́tò, wọn lè bú. Wọ́n ti ní lọ́kàn pé ó ń padà bọ̀ wá perform fún àwọn. Ṣùgbọ́n ọjọ́ tí a wá wí yìí, wọ́n máa retí Portable, àwọn èrò ti pọ̀ jàǹtìrẹrẹ. Ọmọ alálọ́mí ń bọ̀ bíbá yìí, Zazu zẹ̀, èrò tí wọ́n ti ta ticket dànù, VVIP 100,000, 500,000 torí Portable. Èmi kàn máa nǹkan kan wà lọ́rọ̀ Portable tèmi máa fi ṣe bẹ́ẹ̀ tí mo máa fi ń gbóṣùbà káre fún Elédùmarè wípé tọ́lọ́run bá ti gbà fún ẹ, Ọlọ́run ti gbà fún ẹ náà nìyẹn. Kó máa sọ nǹkan míì, area antenna, kó ṣáà máa sọ anything, tọ́lọ́run bá ti ṣáàmì sí fún ẹ, gbà pé Ọlọ́run ti dé fún ẹ nìyẹn. Ó wá kù sí ọwọ́ rẹ láti ṣe àmúlò kíní ẹ̀ dáradára. Ọ̀rọ̀ Portable yìí, ká sọ pé Ọlọ́run gbà fún un torí ẹlòmíì. Mò ń bá èèyàn kan ní ìfọ̀rọ̀wérọ̀ lọ́jọ́ kan, ó ní à Portable kí ló ń kọ gan-an, òun tẹ̀ èètì ẹ̀ ń gbà kan àwọn kan, à èlò ló ní. Mo wá bí léèrè èlò ló nínú àkáǹtì Portable, ọmọ tó ń ṣàwó tó ń ṣa. Ok, ẹ má yẹ kí n sọ continuity nù. Kí ló mú ìyàbá Portable lọ́jọ́ tá à ń wí yìí? Ó gbowó ṣó ni kò bá lọ. Làwọn èèyàn bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá fi ìbínú lọ yàbá Portable ní ilé rẹ̀. Ìwọ gbowó ṣó, ah, àánú Portable ṣe mí níjọ́ tí mo rí fọ́nrán yìí, bí wọ́n ṣe nà tí wọ́n dá pátá sí ojú ẹ̀. Torí kí ni? Èlò gan ni owó ṣó tí Portable gbà ẹ́? Àìsí mbẹ̀ là bá wọn dá sí. Ẹ wo ohun tí wọ́n ṣe fún Portable nítorí kò lọ sí ṣò tó gbowó rẹ̀.
Wait, wait. Na this one request me. Hey, na him blow me. Me.
Person fit lose breath that year, faint here. You don't forget that one. Person fit lose breath. You don't forget that one. You don't forget that one. You know what? Omo, there is misunderstanding. Chief, no more. I enter trenches. I enter trenches today. I enter trenches today. They don't know now. Na me they know. See this guy face. This guy face. Because of what they want to say, I know this. No, so, bro, we are all educated. Listen, we are all educated. Na so we call me. All I come to tell the guy say no, no be like that, bro. No be like that. We are all educated. Huh? I'm exposed. The same way press, the same way you expose. I did what I did because of my brother. I left what I was doing. I drove all the way from Sudan to show up. Be that you were fighting me.
You go the other side.
See face, see leg.
You
Alpha, then I request. If they don't give me 1 million, I no dey come.
Na what you tell me? Na what you tell me?
Then you tell me say you go come carry me.
I said I go come Say make you help my brother.
Then my manager come.
Say they
Okay, before you reach my side, you know wetin your face is.
Omo, no be trenches, your guys, all these thugs, they come outside, wan come face me. Na you still come out.
The camera your number.
The camera okay.
Okay, now.
You know wetin dey
Now wait. So was 3.5 in the agreement?
See, You see as they talk am now.
See, no, no, no.
Na so people suppose sit down talk. Why they go raise am and beat am? No, na because you dey. The first time this guy no, na me dey know. You understand? You know wetin dey talk? I no know Zazu. This guy get squad.
Forget squad.
Squad, no be squad matter we dey talk. No be squad matter.
Where's him?
Wàhálà, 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 wàhálà! Ta ló wáá fi ọwọ́ ara rẹ̀ fa wàhálà báyìí? Bó tilẹ̀ jẹ́ pé nǹkan tó ń sọ kọ́ ni wàhálà, wàhálà nílé ayé, nǹkan tí Portable mean nìyẹn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, àti bá a yí padà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti bá a yí padà. Wàhálà, wàhálà, wàhálà tó ń pariwo, ó ti fi ojú ara rẹ̀, ó ti fi rí wàhálà báyìí. Ṣé rí bí wọ́n ṣe na Portable? Ah, àánú mi dé ṣe é. Kódà nígbà tí ìdàkejì fọ́nrán yìí máa jáde, ohun tó tẹ̀yìn fọ́nrán yìí jáde, wọ́n ní ilé ìwòsàn ní Portable wà tó ti ń gba ìtọ́jú. Ṣé ẹ wàá rí nǹkan tó ṣẹlẹ̀ sí Portable báyìí? Ẹni a wí fún, ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ó gbà. Òun lọ̀rọ̀ Portable. Ah, ẹ̀yin tẹ́ ṣe léyìí, ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́. Tó bá dọjọ́ míì, mi lè sọ pé mi lè blame yín tẹ́ fi fi oríṣiríṣi àwọn olórin sílẹ̀ tẹ́ fi lọ pé Portable. Mi ò lè blame, mo máa ní nǹkan tẹ́ rí lára ẹ̀ tẹ́ fi pe Portable. Ṣùgbọ́n nígbà míì, out of nonsense there is sense. Nígbà míì, Portable, mo kí ẹ, mo ṣe ọ́ pẹ̀lẹ́. Ọlọ́run á fún ẹ ní ìlera pípé. Eléyìí tó ṣẹlẹ̀ sí ẹ kò tún ní ṣẹlẹ̀ sí ẹ mọ́. Ìwọ náà so ewé agbéjẹ́ kò súnmọ́wọ́. Next time tó bá ti gba owó show, ẹ̀hẹ́n, máa lọ sí ibi show yìí. Kò tán síbẹ̀ o. Ẹbí mi léèrè pé ó ti kù àti kò falẹ̀ Ifá tún ṣe. Ẹ mọ̀ pé lẹ́yìn eléyìí tó ṣẹlẹ̀ yìí, lèèyàn kan tún wá jáde, Portable náà ni o, ó tún gbowó wípé òun fẹ́ promote èèyàn kan, òun fẹ́ bá promote music ẹ̀. Portable ò tún promote music. Ṣe rí báyìí bá ṣe ń pàkan nìkan rúwé lórí ọ̀rọ̀ Portable? Ṣé wò nìkan ni? Ẹ gbọ́ ohun tí arákùnrin yìí sọ tó fi kan Portable wípé ó gbowó lọ́wọ́ mi, ò dẹ̀ ṣe ohun tó gbowó rẹ̀ lọ, tó gbowó kíní yìí lọ́wọ́ ẹ̀, ó gbowó yìí lọ́wọ́ mi, right? Kí ló gbà lọ́wọ́ mi fún? Ó fẹ́ bá mi promote music. Ẹ̀hẹ́n, kí ló dé tó ṣe wá promote music yìí? Ó tún rúgbó bọ̀ o. Tí ẹ bá tún rí ìyà part two tó bá jẹ Portable, ibi tó ti wọ́ wá rí o.
Portable, Portable. Anybody wey know Portable for this industry, make una help me we go warn am. I give Portable money for featuring separate. I give am money for posting separate. Since how many months till now, Sangolo Remix, Portable no gree post. Till now, I sell my parlor and all my same life savings. I put am inside this something, say e go support me. Till now, you no post, you no gree repost. You just chop my money for nothing till now. But if na you, na you go dey shout say they rip me oh, this one rip me oh, Pokoli rip me, Ìjọba Dadaku rip me, they rip me oh. But you now, you rip me, you rip me, Portable. Well, if you no post, me and you, I go come back to Doguba. Me and you, we go fight ourselves. Go, this one not be go come. Me and you physically, we go fight ourselves, go kill ourselves. Since how many months till now, you carry my money, chop my money till now. You dey buga on top it. Well, I dey come back to Doguba, me and you. The whole area go, they go look me and you for that place. Portable, Portable. Anybody wey know Portable for this industry, make una help me we go warn am. I give Portable money for featuring separate. I give am money for posting separate. Since how many months till now, Sangolo Remix, Portable no gree post. Till now, I sell my parlor and all my same life savings. I put am inside this something, say e go support me. Till now, you no post, you no gree repost. You just chop my money for nothing till now. But if na you, na you go dey shout say they rip me oh, this one rip me oh, Pokoli rip me, Ìjọba Dadaku rip me, they rip me oh. But you now, you rip me, you rip me, Portable. Well, if you no post, me and you, I go come back to Doguba. Me and you, we go fight ourselves. Go, this one not be go come. Me and you physically, we go fight ourselves, go kill ourselves. Since how many months till now, you carry my money, chop my money till now. You dey buga on top it. Well, I dey come back to Doguba, me and you. The whole area go, they go look me and you for that place.
Ó tún rúgbó bọ̀ o, ó tún rúgbó bọ̀ o. Ṣe rí ibi tí Portable bá ra ara rẹ̀ dé báyìí? Tí eléyìí náà bá tún kó àwọn jàǹdùkú lẹ́yìn tó bá tún lọ na Portable, ṣó jẹ̀bi àbí kò jẹ̀bi? Ẹ̀yin tẹ́ bá mọ Portable, ẹ̀yin tẹ́ bá súnmọ́ dáadáa, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi sọ fún jẹ́jẹ́ jẹ́jẹ́ dọwọ́ ẹ̀ o. Arákùnrin yìí, ẹ mọ̀ pé òun sọ tiẹ̀ ní ìsìn. Tí Portable bá sọ pé òun ò ní bá promote orin rẹ̀, kó ṣe bẹ́ẹ̀ kó dáwó náà padà o. Tí arákùnrin yìí bá fìyà jẹ Portable nígbẹ̀yìngbẹ̀yìn, ó jàre o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Portable kó ṣe kí ni, kó dáwó arákùnrin yìí padà. Ó tán lẹ́nu, ó kù síkùn, ìyẹn lọ́rọ̀ àgbà.
Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ olórin. September 12, ó jẹ́ ọjọ́ kan tá a lè gbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà lágbo àwa amúlùdùn, ìyẹn entertainment industry. Ọjọ́ yìí ni gbajúgbajà olórin Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad tó jáde kúrò láyé. Lẹ́yìn ìgbà tí Mohbad jáde kúrò láyé, lóríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ti wáyé. Torí ìjọba àsìkò, a rántí wípé wọ́n mú àwọn afurasí márùn-ún, wọ́n fi àwọn mẹ́ta sílẹ̀. Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, nọ́ọ̀sì yẹn, àmọ́ bí tọ́rọ̀ dé dúró lásìkò yìí. Naira Marley, Azeez Fáṣọlá, ìyẹn náà wọ́n gbóní ìdúró rẹ̀, wọ́n ní kí òun àti ẹnì kejì ẹ̀, ẹ̀yẹn Samson Ọlámilékan Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, wọ́n ní kó máa yọjú lọ́sọ̀ọ̀sẹ̀ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbóní ìdúró wọn. Ayọ̀bámi Sodiq Spending, ìyẹn náà àmọ́ bí tọ́rọ̀ rẹ̀ dé dúró báyìí. Ṣùgbọ́n mo sọ fún yín, mo ṣèlérí ẹ̀ fún yín pé nínú ọdún 2024 tá a wà yìí, gbogbo ẹ̀ àfẹ́jú kẹ̀kẹ́ ẹ̀ ríran wò. Ẹ má gbàgbé pé à ń bọ̀rọ̀ kan bọ̀ ní pé wọ́n fẹ́ kí ni wọ́n fẹ́ ṣe DNA fún Liam ọmọ Mohbad. Bàbá Mohbad náà dẹ̀ ń pariwo autopsy, autopsy, wọ́n gbọ́dọ̀ ṣe é. Iléeṣẹ́ ọlọ́pàá ń sọ fún wa wípé àwọn ò fẹ́ fún wa ní half baked bread ni àwọn ṣe ń tẹ̀sẹ̀ dúró nípa ti result autopsy. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fojú sọ́nà fún autopsy yìí o. Kódà níbi tọ́rọ̀ dé dúró yẹn, àwọn nǹkan ò tí gbàgbọ́ pé Liam ni Cynthia yẹn Wùmí bí Mohbad fún. Ohun tó tún wá mú mi pẹ̀kẹ́lù lénìí òun ni pé, ṣe rántí Prime Boy Ibrahim Owódùnní, ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad láti gba ìwé, tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n declare rẹ̀ wanted kó tó fi ara rẹ̀ sílẹ̀? A mọ̀ pé òun ni wọ́n jọ lọ sí show kan ní ìlú Ìkòròdú nígbà yẹn. Òun ṣàlàyé tiẹ̀ ń pé ìjà kan ló ṣe bí ìjà láàrin àwọn tí òun kò fi bá wọn dé ilé lọ́jọ́ tá à ń wí yìí. Ẹ má gbàgbé pé Cynthia ọmọ yìí àti Mohbad ni wọ́n jọ délé. Wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ lórí Third Mainland Bridge, ohun tó ṣókùnkùn sẹ́dá kedere lójú Ọlọ́run, àmọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí, àti wípé kí ló ṣẹlẹ̀ gangan lọ́jọ́ tí à ń wí yìí tí Mohbad fi ń kanra, tó fi jẹ́ pé òun àti Cynthia tí wọ́n jọ jà lọ́jọ́ tá à ń wí yìí. Gẹ́gẹ́ bí ìròyìn kan tí mo láǹfààní láti fi etí kọ́, wọ́n ní Cynthia ń wo fọ́nrán kan ni Mohbad bá kọjá lẹ́yìn ẹ̀, ó ṣàrí fọ́nrán yẹn, ó wà suspicious. Wọ́n ní bóyá eléyìí ni Mohbad fi ń hùwà ìkanra lọ́jọ́ tá à ń wí yìí, tó fi fi ìkanra yẹn mọ́ Prime Boy, tó fi sọ pé kó bọ́ọ̀lẹ̀ ní mọ́tò rẹ̀. Òun tó fi mú Prime Boy ni pé òun àti ẹ̀ lọ́jọ́ ní gbólóhùn asọ̀ gbẹ̀yìn. Ohun tí wọ́n fi mú Naira Marley àti Sam Larry ni pé àwọn ni wọ́n ṣe kíni, ni wọ́n threatening ẹ̀, ni wọ́n lù káàkiri ibi tó ń lọ. Ohun tí wọ́n fi mú Ayọ̀bámi Spending, ìyẹn Spending gangan, ohun tó fi mú òun ni pé òun ló fi ìwé pe nọ́ọ̀sì tó wá tọ́jú Fèyí, tó wá tọ́jú Mohbad. Ohun tí Fèyíṣayọ̀ fi wà nínú ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí prime suspect ni wípé òun ló fún Mohbad ní injection tó gbòdì lára rẹ̀. Ohun tó mú kí Cynthia wà nínú ọ̀rọ̀ yìí ni pé òun náà, ejò tiẹ̀ náà ó lọ́wọ́ nú. Bàbá Mohbad Joseph Alọ́ba, ohun tóun wá ń ṣe ni wípé òun fẹ́ ìdájọ́ òdodo fún ọmọ rẹ̀. Ó ti wá fẹ̀sùn kan Prime Boy lọ́wọ́ tá a wà yìí wípé Prime Boy, Prime Boy, kí ló dé tẹ́yìn náà ò ṣe sọ Dàróṣà? Ẹ rántí Dàróṣà, mánéjà, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, mánéjà Mohbad. Ẹ mọ̀ wípé à ń lọ sí ilé ẹjọ́ coroner, ibi tí àbúrò Àdúrà, àbúrò Mohbad ti sọ tiẹ̀ ní ilé ẹjọ́, Cynthia náà sọ tiẹ̀ ní ilé ẹjọ́. Bàbá Mohbad náà òun ṣe bẹ́ẹ̀, ó ń gbé orin jáde lórúkọ ọmọ rẹ̀, tribute to Mohbad. Ẹ rántí ìtùnú, ìdùnnú, àbí kí ló ti porúkọ yẹn, ẹ̀yìn ìtùnú, ẹ rántí lórúkọ ọmọ ẹ̀ ló fi gbé jáde. A rí nílé ìjọsìn tó lọ ṣe Thanksgiving láìpẹ́ yìí ni wọ́n ra mọ́tò fún bàbá Mohbad. Bàbá Mohbad sọ wípé wọ́n tọwọ́ ọmọ òun bọ ìwé, wọ́n fi ní tipátipá láti kọ wíìlì sílẹ̀. Wọ́n padà sọ di bímọ wípé irọ́ ni o, Mohbad ò kọ ìwé ogún sílẹ̀ kó tó jáde kúrò láyé. Fóònù tí Mohbad ń lò, ta ló ń lò lọ́wọ́ yìí? Àwọn ohun tó yẹ kẹ́ máa retí nínú ọdún tí a wà yìí lórí ọ̀rọ̀ Mohbad nìyẹn. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí òun ni pé bàbá Mohbad ti fi ẹ̀sùn kan Prime Boy pé àti àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yìí Mohbad ká wípé kí ló mọ̀ nípa ikú ọmọ rẹ̀, kí ló dé tí wọ́n ṣe sọ ohun tó ṣẹlẹ̀ ní orí afárá bíríjì Third Mainland lọ́jọ́ tá à ń wí yìí. Wọ́n sọ pé CCTV camera kan ò ṣiṣẹ́ nílé Mohbad, àṣerọ́ ni, CCTV camera yẹn ó ń ṣiṣẹ́ ẹ̀. Ẹ wá wo ohun tí mo fẹ́ fi hàn yín yìí. Ẹ rántí Gbẹ́ngà Adébóyè, Ẹ rántí ìyàwó Gbẹ́ngà Adébóyè lọ́dún tá a wí yìí, Lára. Ẹ rántí ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fojú ẹ̀ rí nígbà tọ́kọ ẹ̀ jáde kúrò láyé. Ẹ̀yin tẹ́ bá rántí dáadáa, ọ̀rọ̀ yìí ni wọ́n tún wá fi ń lọ ọ̀rọ̀ Mohbad, wọ́n ti fi ń lọ lẹ́sẹ̀ o. Ìgbé ó ṣeé ṣe kó jẹ́ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí Lára yìí náà ló tún fẹ́ ṣẹlẹ̀ sí Wùmí, ìyẹn Cynthia, ìyàwó Mohbad, ìyá Liam. Ẹni yìí ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí. Ah, èmi náà fi etí inú mo fi gbọ́, mo fojú inú mo fi wò ó, mo wá wò ó pé ah, nínú ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, ohun tó nítumọ̀ wà ń bẹ̀. Èyí náà ìbá dára kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí arákùnrin yìí sọ, bó ṣe lọ́ọ̀rọ̀ Lára ìyàwó Gbẹ́ngà Adébóyè mọ́ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí nípa ti Wùmí ìyàwó Mohbad. Ẹ gbọ́ ohun tí arákùnrin yìí sọ náà.
Ayé Wùmí jẹ́ bẹ́ẹ̀ ṣe báyé Lára Adébóyè jẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin lẹ báyé Lára ìyàwó Gbẹ́ngà Adébóyè, ẹ̀yin lẹ báyé ẹ̀jẹ̀ dèní. Over 15 years tí Gbẹ́ngà Adébóyè ti kú, ayé Lára ò tí ì balance. Bẹ́ẹ̀ ṣe takú ti Lára nígbà yẹn náà nìyẹn. Lára ló pa ọkọ ẹ̀, Lára ló pa Gbẹ́ngà Adébóyè, Lára ló pa ọkọ ẹ̀, Lára ń ṣe gbá, Lára ń yàlè, Lára ń fẹ́ Tinubu, Lára ń fẹ́ Gbẹ́ngà Adéwùsì. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ń sọ oríṣiríṣi nípa Lára Adébóyè nígbà yẹn nìyẹn. Not until after 80 years tí Gbẹ́ngà Adébóyè kú láṣẹ̀ṣẹ̀ tó mọ̀ wípé Lára Adébóyè ò mọ anything nípa ikú tó pa Gbẹ́ngà Adébóyè. Wàhálà tó wà láàárín Lára àti family Gbẹ́ngà Adébóyè, wọn ò rí settle di èní tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní 2024 yìí. Àárín family yẹn ò tó. Kò kí ń ṣe nílẹ̀ yìí ọmọ Nàìjíríà ti máa ń support ìdílé láti takú ti ìyàwó bóun ló pa ọkọ ẹ̀. Ẹ ṣe nígbà ayé Gbẹ́ngà Adébóyè, òun lẹ tún ń ṣe nígbà ayé Wùnmí yìí. Ẹ má báyé Wùnmí jẹ́ bẹ́ẹ̀ ṣe báyé Lára Adébóyè jẹ́. Last time tí mo lọ visit Lára, ọmọbìnrin yẹn ò ní owó tó wà nínú Zenith account ẹ̀, ₦170 ní owó tó wà nínú account woman yẹn. First daughter ẹ̀ tó wà l'Ábùjá ní owó tí yẹn ti send sí láti òru ṣẹ̀ṣẹ̀ ń drop níjọ́ tí mo délé wọn. Ẹ wá lọ wọlé Gbẹ́ngà Adébóyè bó ṣe rí. Ẹ wá lọ wo àwọn ọmọ Gbẹ́ngà Adébóyè bí wọ́n ṣe rí. Ọmọ Gbẹ́ngà Adébóyè tó lóun kọrin, over 3 years lọ́mọ yẹn ti ṣe two track sọ́wọ́. Bí Gbẹ́ngà Adébóyè ṣe lórúkọ tó ní Nàìjíríà, kò sí marketers kankan, kò sí promoters kankan tó lè dìde láti ran àwọn ọmọ Gbẹ́ngà Adébóyè lọ́wọ́. Ohun tẹ́ ẹ ṣe fún Gbẹ́ngà Adébóyè, tẹ́ ẹ fi báyé àwọn ọmọ ẹ̀ jẹ́, tẹ́ ẹ fi báyé ìyàwó ẹ̀ jẹ́, òun lẹ̀ ń ṣe fún Wùnmí yìí, òun lẹ̀ ń ṣe fún Liam. Torí tí mo bá ń pariwo fún yín lójoojúmọ́ pé tá a bá jọ ń wá justice fún Mohbad, ó lójú ọ̀nà tá a máa gbé gbà táyé ìyàwó ẹ̀ ò ní bàjẹ́, táyé ọmọ tó bí ò ní bàjẹ́. Nítorí pé lénìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ takú pé Lára ló pa Adébóyè nígbà yẹn, kò mà sí kankan nínú yín tó lè lọ visit Lára nílé o. Kò sí kankan nínú yín tẹ́ lè tọ́jú ọmọ tí Gbẹ́ngà Adébóyè filẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n ń lo ọ́fíìsì Gbẹ́ngà Adébóyè, àwọn tí master tape comedy àtòrí tí Gbẹ́ngà Adébóyè kọ́ wà lọ́wọ́ wọn, wọ́n ń gbádùn ẹ̀ lénìí. Wọ́n ń gbádùn gbogbo ohun èní tí Gbẹ́ngà Adébóyè filẹ̀ o. Wọn ò rántí ìkọ̀kan nínú ọmọ Gbẹ́ngà Adébóyè. About 2 months ago tí mo lọ sí Jọ̀lásco, tí mo rí ọmọ Gbẹ́ngà Adébóyè tó ń rìn lọ ní títì, shirt tọmọ yẹn ti wọ̀ ti fade. Tẹ́ ẹ bá rí ọmọ yẹn pé ọmọ ẹni tó bá sọ fún ipò ọmọ Gbẹ́ngà Adébóyè ló ń lọ yìí, ẹ máa máa sunkún ni. Shirt tó wọ̀ ti fade, aṣọ yẹn ti ká lẹ́yìn. Ṣé tẹ̀yin ọmọ Nàìjíríà bá dúró, tẹ́ ẹ bá tọ́jú Gbẹ́ngà Adébóyè pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe fún wa nígbà tó wà láyé, ṣó kéré ni? Ṣùgbọ́n ìyàwó làwọn ọmọ yẹn ń jẹ. Àwọn ọmọ yẹn ń jẹ̀yà pé wọ́n nèlì ìyá wọn bóun ló pa bàbá wọn. Sójú ibi tẹ́ ẹ ti mú ìyá wọn gbà lójú àwọn ọmọ Nàìjíríà rere kò lè jẹ́ kí àwọn èèyàn kí wọ́n dìde láti ṣàánú fáwọn ọmọ Gbẹ́ngà Adébóyè. Ìyà ń jẹ àwọn ọmọ yẹn lénìí. Àwọn ọmọ yẹn ò ní nǹkan tí wọ́n ń pè ní education. Apá woman yẹn ò ká. Èpè burúkú, èpè ẹnu ẹ̀ ti fi bayé Lára jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣépè fún Wùnmí lénìí lẹ ṣe ń ṣépè fún Lára ń gbà yẹn. Èpè yín ti bayé woman yẹn jẹ́.
Kò sí company gidi tó lè employ Lára síbi iṣẹ́. Òun lẹ ti ń ṣe fún Wùmí. Ta ló fẹ́ employ? Ta ló lè employ irú Wùmí yẹn síbi iṣẹ́ pẹ̀lú gbogbo ẹ̀sùn tẹ́ ẹ ti fi kàn yìí? Ẹ má báyé Wùmí jẹ́ bẹ́ẹ̀ ṣe báyé Lára Adébóyè jẹ́ yín ọmọ Nàìjíríà. Èmi ò sọ pé bàbá Mohbad ò tọ́jú ọmọ. Tó bá dẹ̀ tọ́jú ọmọ, ṣé yẹn wá wà rántí ẹ̀ kó jogún ọmọ ni? Ṣó wà rántí ẹ̀ láti jogún ọmọ ni? Torí pé ó tọ́jú ọmọ, ó lè láti jogún ọmọ. Ṣé Mohbad ò lẹ́gbọ́n ni? Ṣé Mohbad ò lábúrò ni? Láwọn tó lè jà fún ẹ̀tọ́ wọn. Gbogbo àwọn ọmọ yìí náà ń bá bàbá Mohbad sọ pé daddy, kò rí báyìí. Bàbá fárígá, ẹ̀yin tẹ́ iwájú ọmọ Nàìjíríà rẹ tó yẹ pé ẹ ti rí rírí, ẹ ti lẹ́ exposure tó yẹ kẹ́ ẹ bá bàbá yìí sọ pé wọn kì í ṣe báyìí. Ẹ jẹ́ takú torí owó tẹ́ ẹ rí tó ìjẹkújẹ tẹ́ ẹ jẹ. Ọlọ́run máa dá fún gbogbo wa o. Gbogbo nǹkan tá a bá gbélé ayé ṣe, Ọlọ́run máa dá. Ọlọ́run dẹ̀ máa sọ fún kálukú wa láìpẹ́ yìí náà ni. Tí mo bá ń pariwo wípé ẹjẹ́ àfìmọ̀ ṣọ̀kan ká wá justice fún Mohbad, kó má affect ìyàwó ẹ̀, kó má affect ọmọ ẹ̀, kẹ́ má sì báyé, ẹ má báyé Wùmí jẹ́ bẹ́ẹ̀ ṣe báyé Lára Gbẹ́ngà Adébóyè jẹ́. Ẹ dúró de òfin ìjọba. Ìjọba ti dá sí justice dẹ̀rẹ̀, ó máa prevail. Tó bá jẹ́ Wùmí ló pàjọ máa rí i, ṣùgbọ́n mo máa guarantee ẹ lénìí, bá a ṣe jọ regret lórí Lára tàbí sọ pé àjẹmọ́ kẹ́kẹ́ mọ́ kẹ́kẹ́ o, bẹ́ẹ̀ náà lẹ ṣe tún máa regret lórí Wùmí yìí.
Ṣẹ́gbọ́n ohun tárákùnrin yìí sọ? Nígbà míì ọgbọ́n a máa gbénu aṣiwèrè fọrùn. Ẹ má ṣì mí gbọ́, omi nípọ̀kùnrin yẹn wèrè ni o, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó sọ ó gba kéèyàn kọ bí ara sí i. Kì í ṣe gbogbo ẹ̀ la máa kó dànù, àbá la máa kó dànù, a kì í kálábà dànù. Òun ni ọ̀rọ̀ arákùnrin yìí. Ẹ̀yin àgbààgbà tẹ fi ọgbọ́n jókòó, tẹ fi mọ̀ jókòó, mú kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Jẹ́ ká fi ojú àgbà ká fi wo ọ̀rọ̀ yìí. Ohun tẹ̀yin bá rí sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ̀yin tẹ bá rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Lára Adébóyè, Gbẹ̀ngà Adébóyè gangan, Gbẹ̀ngà Adéwùsì gangan, Báyọ̀wá Film Records International, ẹ rántí. Ẹ má gbàgbé pé lọ́dún tó kọjá ní Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé fi ẹ̀sùn kan Gbẹ̀ngà Adéwùsì wípé gbogbo àágùn tóun ṣiṣẹ́ fún òun ni Gbẹ̀ngà Adéwùsì fi ń ṣara rindin, Báyọ̀wá fi ń ṣe ara rindin. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹ jẹ́ ká tún wo eléyìí. Wọ́n ti ń lọ mọ́ ọ̀rọ̀ Mohbad àti Cynthia kó tó wá di ọjọ́ iwájú. Ọlọ́run jẹ́ ká kí ká àbámọ̀ ká kí bọ ẹnu. Ẹ jẹ́ ká tètè wo ibi tó yẹ kí a wò lórí ọ̀rọ̀ Wùmí àti Mohbad àti ìṣẹ̀lẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ wò ó, ẹ má gbàgbé pé lórí ètò Lágbo Òṣèré la ṣe wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Èmi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yẹn rárá. Ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú ń bẹ̀, ìbá dára kẹ́ ẹ mú níbẹ̀. Eléyìí hey, tí mo ní kí n mẹ́nu bà, ó ṣeé ṣe kí n parí ẹ̀, ó dẹ̀ ṣeé ṣe kí n má parí ẹ̀, ìyẹn tí àsìkò bá gbà mí dáadáa. Ìyábọ̀ Òjó a mọ̀ ọ́ gẹ́gẹ́ bí èèyàn tó máa ń dàbí agbẹnusọ. Nígbà kan tiẹ̀ sọ wípé òun ni agbẹnusọ fún Wùmí, ìyẹn ìyàwó Mohbad, torí gbogbo nǹkan tí ìyẹn ń ṣe ńgbà yẹn òun ló fi ń rán. Ẹ má gbà pé Ìyábọ̀ Òjó yìí, òun náà ló ń gbá front, ló ń léwájú nígbà tí Mohbad kọ́kọ́ jáde kúrò láyé pé justice for Mohbad, justice for Mohbad làwọn fẹ́, ìdájọ́ òdodo làwọn fẹ́ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ má gbàgbé wọ́n jíṣẹ́ fún Ìyábọ̀ Òjó pé kó má fà wàhálà nínú ọdún yìí. Ìyábọ̀ Òjó sọ pé wọn ò kí ń gbàgbọ́ nínú àwọn prophecy bẹ́ẹ̀, tọ́lọ́run bá fẹ́ bá mi sọ̀rọ̀, kó bá mi sọ̀rọ̀ direct. Èwo ní pé Ọlọ́run rán yín ṣẹ̀kẹ́ wá gbé sí gbangba wálíà torí Ọlọ́run rán yín. Ó kọ̀ gbójú ń bẹ̀ ní ó kọ̀ tí ikún sí gbogbo prophecy yẹn. Ó tún wá ń bọ̀ lọ́wọ́ tá à ń wà yìí. Ẹ rántí Fọláṣadé, ìyàwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí Lateef ọkọ Lizzy Anjorin lọ́wọ́lọ́wọ́ yìí tó ti fẹ́, tó ti bímọ mẹ́rin fún, kó tó bóyá kó tó pàdé Lizzy Anjorin ni àbí wọ́n ti jọ wà nínú ìbáṣepọ̀ yẹn kí wọ́n tó pínyà. Ọ̀rọ̀ yìí ó tún wá ń fẹjú kẹ̀kẹ́. Ibi tó le dé, wọ́n ti ń threaten ara wọn pẹ̀lú pé àwọn máa pa ẹ́, wàá kú, kíní kan kíní kan. Wọ́n fi ojú Fọláṣadé yìí, wọ́n fi rí màbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Fọláṣadé yìí fúnra lára rẹ̀ tó sọ. Ẹ wá ń bi mí léèrè pé báwo ni ti Ìyábọ̀ Òjó ṣe jẹ́. Ìyábọ̀ Òjó, níbi tí a ti láǹfààní láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó, ó ní òun ò mọ Fọláṣadé rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Ṣùgbọ́n lọ́dún 2023, nígbà tóun ṣe àbẹ̀wò sí Lọlá Àlàó ní ìlú Canada, lòun ti rí Fọláṣadé yìí ló ń comment, ó ṣà DM òun. Ibi tí àwọn ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o. Ní Fọláṣadé yìí wá bẹ̀rẹ̀ sí ń rojọ́ ohun tí Lateef ọkọ Lizzy Anjorin fi ojú ẹ̀ rí, bó ṣe dúnkùkù ikú mọ́, ó ṣe gbé lọ sí ilé ẹjọ́ lóríṣiríṣi. Ẹ wò ó, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o, kò sẹ́ni tó lè mọ́ lọ bí ọmọ lọ. Ẹ gbọ́ ohun tí Fọláṣadé yìí tó fẹnu ara rẹ̀ sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí.
Jáde láyé, ṣùgbọ́n bàbá kú, bàbá kú.
Ẹ̀hẹ́n, ó yẹ kẹ́ rí báyìí. Òun ni Láti Abdulateef Lawan, ẹni tí Lizzy Anjorin fẹ́ sìn, bàbá àwọn ọmọ tí mo bímọ méjì fún ni, tí Lizzy Anjorin ní pé kò ń ṣe ọkọ, pé mi ò òun ọkọ tó ní pé ẹ bá mi open ẹ̀, tó ní pé ọkọ òun, pé mo wá blackmail ọkọ òun. Òun nìyí, òun ni ìgbà tó wá fọ́ ìfẹ́ mi lọ́dọ̀ àwọn òbí mi nìyí ní Ọ̀tà. Òun ni bí ó hàn báyìí, torí iná yẹn ó wọnú fídíò yẹn. Òun ni gbogbo evidence ni mo ní tí mo fi hàn àwọn ọlọ́pàá. Gbogbo bó ṣe threaten mi, mo fi sínú flash drive. Gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá rí tó ń gbà lọ́wọ́ mi. Wọn lo evidence mi. Wọ́n ti gbé mi lọ sí Àbújá. Kò síbi tí àwọn tó kọ́kọ́ ṣàánú mi, Màmá Rọ̀ṣúlà tó kọ́kọ́ dìde sí mi, tó ṣàánú mi, tó lọ sí Àbújá, ṣe gbogbo ẹ̀, tó dúró tì mí. Ìyá yẹn, ọpẹ́lọpẹ́ ìyá yẹn lára mi nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ case yẹn. Wọ́n mo win ní case yẹn ní Federal High Court. Wọ́n
Ẹ wo, mo ti mọ̀ pé ẹ ti ń jókòó dáadáa, ẹ fẹ́ gbọ́ ibi tí ọ̀rọ̀ yẹn tó máa gúnlẹ̀ sí. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn, ẹ máa wò délẹ̀ dáadáa, máa fi ń lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Mo sọ fún yín, ó ṣe ṣe kí n parí ẹ̀ lénìí, ó ṣe ṣe kí n má parí ẹ̀, ṣùgbọ́n lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ gbọ́dọ̀ mí sí eléyìí o, àbí ètò wa lágbo òṣèré tó kàn, ẹ gbọ́dọ̀ mí sí ẹ̀. Ó dún ní mí, mi kì í ṣàìmọ̀ fúlókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àpàtẹ ètò bí ẹni pàtẹ ẹlẹ́kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ kì í ló fún mi ṣe ní gbogbo ìgbà. Mr Ibu, àdúpẹ́, wọn ti padà láyọ̀ àti àlàáfíà. Ìyáníwẹ̀, wọ́n ti ṣàwárí wọn láyọ̀ àti àlàáfíà, kò sóhun tó ṣe ìyáníwẹ̀ o. Bákan náà, lórí ọ̀rọ̀ Portable, ẹni bá mọ Portable kó bá mi kìlọ̀ fún wọn, kó ṣe kí ni, kó máa ṣe jẹ́jẹ́ lásìkò tí a wà yìí. Ìyà tó jẹ́ kò ní jẹ́ gbé láṣọba mi aláwùrábí. Bákan náà, lórí ọ̀rọ̀ ikú Mohbad, bàbá Mohbad, ẹ rántí ibi tí mo sọ dé, ẹ lọ wò ó bẹ́ẹ̀ bá láǹfààní láti bá mi bẹ̀rẹ̀ ètò yìí. Nígbẹ̀yìngbẹ̀yìn, ọ̀rọ̀ Fọláṣadé, Ìyábọ̀ Òjó àti ọkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí Lizzy Anjorin, òun ni mo fẹ́ fi yín lẹ̀ pẹ̀lú ẹ̀rẹ̀ yìí. Ẹ wo, ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa ní gbogbo àwọn ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Ẹ wo ọ̀rọ̀ yìí síwájú.
Gbé mi lọ sí Federal High Court. Federal High Court bóyá tóbi tó, mo win ní case yẹn. Bọ́n ṣe fi mí lẹ̀ báyìí, wọ́n tún bẹ̀rẹ̀ ogun ni. Kò síbi tí máa lọ, ọlọ́pàá náà fi harass mi. Wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud. Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test náà ṣe block account mi, pé mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test. Òun lọ́lọ́pàá ṣe block account mi náà ṣe block account mi. Láti ìgbà yẹn, wọ́n ní pé mo wá ṣe DNA test, wọ́n ní kí n kọ́ ọmọ wa. Ọ̀rọ̀ dẹ̀ ti wà ní court, nítorí ìgbà tó gbé mi lọ sí Federal High Court tí mo win, mo kà ta sùn wọn pé kó wá máa tọ́jú àwọn ọmọ. A dẹ̀ lọ síbẹ̀. Ìgbà tí adé ta gbé ta dé kinní wọn lókè ká wá ṣe DNA test. Mo dẹ̀ ti ready àti ṣe DNA test. Àwọn ọlọ́pàá alágbọ̀n ló ní kọ́ wọ́n harass mi. Àwọn yẹn náà tún gbé mi pé kí n kọ́ àwọn ọmọ wá sọ́dọ̀ àwọn, kí wọ́n ṣe DNA test. Mo ní ọ̀rọ̀ ti wà ní kóòtù pé kóòtù ló máa decide pé ká wá ṣe DNA test. Àwọn ọlọ́pàá láti máa sọ fún mi pé kí n kọ́ àwọn ọmọ wa. Òkè, èmi tiẹ̀ tí wá gbà, torí èmi ní pé ó sure fún mi pé mo máa kọ́ ọmọ lọ. Ọjọ́ tí mo tọ́ lọ́ọ̀yà mi ní pé kí n má kọ́ ọmọ lọ sí alágbọ̀n, pé kì í ṣe alágbọ̀n náà ti máa ṣe DNA test, pé ní pé àwọn adájọ́ ní pé kóòtù náà máa ti order pé kí n lọ ṣe DNA test. Nígbà tí mo fi lọ náà, lọ block account mi. Wọ́n ní pé torí pé mo wá ṣe DNA test. Láti ìgbà ó ti lé ní èyí ẹ̀ tó ti block account mi. Ọlọ́pàá alágbọ̀n, wọ́n gbé placard fún mi pé kí n gbé dání. Wọ́n harass mi pẹ̀lú drip. Mo sì kí n jókòó pẹ̀lú drip náà, ní pé kí n wá sí station ni mo lọ síbẹ̀ náà, ní kí n jókòó sílẹ̀ ńlẹ̀. Wọ́n hide mi. Nígbà tí Wahab Shitu, òun ni lọ́ọ̀yà tí wọ́n gbà fún mi gbà yẹn, tí Dorcas Adéyínká boss lady lórí ní foundation wọn ni wọ́n gbà fún mi. Wahab Shitu ni wọ́n gbà fún mi nígbà yẹn tí wọ́n ṣe case mi lọ́wọ́.
Tó wọ́n ṣe case mi, wọ́n láti ìgbà tí máa tí case yẹn wà ní kínní, wọ́n gbé bàbá yẹn, bàbá Wahab Shittu SAN yẹn, wọ́n kọ petition sí commissioner of police ní SARS ní Ìkẹjà. Èmi ni complainer, èmi ni mo complain. Ọlọ́pàá tí wọ́n gbé ẹjọ́ fún, ọlọ́pàá láti manipulate débi pé wọ́n sọ èmi gan di suspect. Wọ́n sọ mí di suspect. Wọ́n gba fóònù mi nígbà yẹn. Wọ́n sọ mí pé kí n máa wá lẹ́nìí, kí n máa wá lọ́la. Mò ń lọ lójoojúmọ́. Ọjọ́ tí wọ́n ní kí n wá láti pé kí n wá, pé mi àti Lizzy Anjorin pé wọ́n jọ máa pàdé, àjọ máa pàdé ńbẹ̀. Ṣó ti yẹ tí mo lọ síbẹ̀, àṣé Lizzy àti Làtí wọ́n ti wà ní Alágbọ̀n. Àti ibẹ̀ náà ti gbé mi lọ láti Alágbọ̀n náà ti gbé mi, àti Ìkẹjà náà ti gbé mi, náà ti transfer mi lọ sí Alágbọ̀n níjọ́ náà lọ, nítorí lọ́ọ̀yà Wahab Shittu, lọ́ọ̀yà àwọn kan ló tẹ̀lé mi lọ. Máa yẹn, fóònù ẹ̀dẹ̀ ti fẹ́ kú gbẹ, àti ibẹ̀ náà ti gbé mi lọ. Máa yẹn ní pé mo náà gbé mi lọ, wọn sọ fún mi, wọ́n kàn gbé mi sínú mọ́tò, wọ́n dẹ̀ lọ já mi sí Alágbọ̀n níjọ́ náà lọ. Wọn ò dẹ̀ jẹ́ kí anybody rí mi títí títí dalẹ́. Even lọ́ọ̀yà yẹn gan, wọn ò jẹ́ kó rí mi. Bàbá SAN yẹn gangan fúnra wọn, bàbá Wahab Shittu, láti wá sí Alágbọ̀n láti wá béèrè mi pé kí ló dé, àwọn ò rí lọ́ọ̀yà, àwọn ò rí ọmọ tí wọ́n transfer wá sí bíbà. Wọ́n náà àwọn ò rí anybody ńbẹ̀, pé kò sí anybody, pé anybody ò wá bíbà. Àfìgbà tí Wahab Shittu ṣẹ̀ṣẹ̀ wá pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pé commissioner of police ńgbà yẹn, torí commissioner of police náà kọ petition sí ńgbà yẹn ni bàbá yẹn kọ petition sí ńgbà tí Lizzy náà máa pa mí, nígbà tí evidence wà tí wọ́n fi invite ẹ̀, nítorí kò fẹ́ lọ ńgbà yẹn, kó tó di pé wọ́n láti order ló fi lọ nígbà yẹn. Ìṣó ti yẹn nígbà tí bàbá Wahab Shittu tí wọ́n fi tán fi tán tí wọ́n ní kí commissioner of police kó ó ní kí àwọn inú àwọn ọlọ́pàá àwọn kan máa ṣe case. Lizzy àti ọkọ ẹ̀, wọ́n wá sọ àwọn àtàwọn ọlọ́pàá, wọ́n wá sọ mí di suspect. Wọ́n sọ mí di suspect débi pé àwọn náà ń ṣe bí ọba nínú bí, torí pé àwọn ti náwó, nítorí pé àwọn ti náwó, wọ́n ṣe wọ́n bí ọba. Wọ́n harass mi. Ọlọ́pàá Alágbọ̀n, Mr Tony àti Bólógí, wọ́n lá àbúrò mi tó tẹ̀lé mi àti ọkọ ẹ̀, wọ́n láti lọ tì í mọ́ cell. Wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n ti mọ́ cell níjọ́ ní èyí tó ṣẹlẹ̀ níjẹta. Kọ́tọ́ ọ́ ní dandan àwọn ò ní fi mílẹ̀. Gbogbo evidence yìí ó wà káàkiri, nítorí mo kì í mú fóònù mi dání, torí fóònù mi náà máa ń target. Wọn ò fẹ́ kí n ní access anybody láti pe anybody tó máa help mi. Wọ́n fẹ́ kí n lọ ṣẹ̀wọ̀n, kí n die in silence, kí anybody máa mú anything. So anything tó bá ti ṣẹlẹ̀, fóònù mi náà máa attack, náà máa kọ́kọ́ fẹ́ gbà, so that mi ò ní lè rí anybody pè. Ọmọ Nàìjíríà rere, ẹjọ́, ẹ dákun, ẹ gbà mí o, ẹ ṣàánú mi ò. Mò ń pariwo gbà tí mo wà láyé, yókù yìí ti pọ̀ jù. Ẹni tó náà máa pa mí, ó wà láyé, ó ń rìn yan fanda. Èmi tó fẹ́ pa, tó ń threaten life ẹ̀, mo dẹ̀ wá nu danger tí mò ń bẹ̀rù. Tọ́lọ́pàá náà máa pa mí, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Gbogbo evidence mi yìí, mo nígbà tí mo lọ sí Àbújá, mo ọ̀gá DIG DIG, kí lorúkọ DIG Àbújá, wọ́n ní gbogbo evidence mi, mo send ẹ̀ sí wọn. AIG Alágbọ̀n, wọ́n ní evidence mi. Ìgbà tẹ́mi àti lọ́ọ̀yà tá a lọ síbẹ̀ tí mo lọ complain ni pé wọ́n ti account mi, tó fi pè mí pé àwọn fẹ́ ṣí account mi, pé kí n wá, nítorí mo rò bí bẹ́ẹ̀ ọ̀gá wọn ti bá wọn sọ pé wọ́n fẹ́ ṣí account mi. Mo dẹ̀ lọ síbẹ̀. Ìgbà tí mo máa lọ síbẹ̀ náà detain mi, tí wọ́n jẹ́ kí n lọlé. Wọ́n dẹ̀ ní kó bail mi. Wọ́n ní pé àwọn ò lè bail mi mọ́, pé wọ́n ní time ti lọ àbí kọ̀ọ̀kan, pé wọ́n ò lè bail mi mọ́. Wọ́n fi gbé mi lọ sí kóòtù tó wà ní Tinubu. Àti ibẹ̀ náà ti ní pé àwọn máa lọ já mi sínú sí Kirikiri. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn aláàánú tọ́lọ́run gbé dìde sí mi, ọpẹ́lọpẹ́ Queen Mother. Àwọn náà wọ́n stand fún mi àṣọtí níbẹ̀. Àwọn náà gbé, wọ́n tún gbé láyé ta kúrò bẹ̀, àtún lọ sí another court. Àwọn náà wọ́n stand fún mi àṣọtí tó nípa àfikọ́ta mi lọ sẹ́wọ̀n. Gbogbo àwọn tó wá síbẹ̀, tó wá dúró tì mí, wọ́n lọ, wọ́n fìbọn. Ọlọ́pàá sọ wípé òun máa pa èmi nínú mọ́tò Lizzy, tó fìbọn gbá mi wọnú ilé. Àwọn bíi mẹ́rin lọ́jọ́ kò tì mí lọ́rùn, tó náà máa pa mí dànù, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, pé gbogbo àwọn tó ń support mi, tẹ́mi rò bí mo ní àmọ́ léèyàn, àwọn tó ń tì mí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Bàbá wa Tinubu, bàbá wa Sanwó-Olú, ẹ jọ̀ọ́ sà, mummy wa Olúrẹ̀mí Tinubu, gbogbo ẹ̀yin abiyamọ yé, gbogbo ẹ̀yin ìjọba, mọ̀ wọ́n pé.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà lágbo òṣèré.
Bẹ́ẹ̀ni, lágbo òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní Gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo òṣèré, ẹ má